A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀.
Lórí ọ̀rọ̀ agbẹjọ́rò tí ó tún jẹ́ ajìjàǹgbara fún ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn Délé Fárótìmí tí wọ́n dá sílẹ̀ nínú ẹ̀wọ̀n Adó-Èkìtì lónìí ọjọ́ Ìṣẹ́gun, ọkùnrin náà kò yí ọ̀rọ̀ọ rẹ̀ padà bẹ́ẹ̀ ni kò kójẹ rárá. Lẹ́yìn tí Délé Fárótìmí jáde nínú àhámọ́ ló sọ wípé gbogbo àkọsílẹ̀ tí òun sọ sínú ìwé òun lórí àṣemáṣe agbẹjọ́rò àgbà Senior Advocate of Nigeria Afẹ́ Babalọlá kì í ṣe òfegè rárá, bẹ́ẹ̀ òun kò pa irọ́ mọ́ ọn. Délé jáde lẹ́wọ̀n lónìí lẹ́yìn tí ó pegedé pẹ̀lú àlàálẹ̀ ilé-ẹjọ́ Májísíréètì tí ó fìkàlẹ̀ sí Adó-Èkìtì. Bí a kò bá gbàgbé, ọjọ́ Ẹtì tí ó kọjá ní ilé-ẹjọ́ pa á láṣẹ lábẹ́ onídàájọ́ Àbáyọ̀mí Adéọ̀sùn wípé kí ilé-ẹjọ́ yọ̀ǹda okùn lọ́rùn Délé Fárótìmí tí ó bá rí onídùúró pẹ̀lú òǹdíwọ̀n 30 mílíọ̀nù náírà (₦30 million) pẹ̀lú àwọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ gẹ́gẹ́ bí onídùúró. Bákan náà ni ilé-ẹjọ́ tún pa á láṣẹ wípé Fárótìmí gbọdọ̀ jọ̀wọ́ ìwé ìrìnnà rẹ̀ lọ sí òkè òkun (international passport). Bákan náà, kò gbọdọ̀ bá oníwèé ìròyìn kankan sọ̀rọ̀ bí ó ti wù kí ó mọ títí di ìgbà tí ẹjọ́ máa fi kásẹ̀ ńlẹ̀. Nígbà tí ó ń bá àwọn alátìlẹ́yìn rẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n dá a sílẹ̀ tán, Délé Fárótìmí sọ wípé, "Ẹ jẹ́ kí n sọ gẹ́gẹ́ bí ó ṣe gbé e kalẹ̀. Èyí ni èròńgbà mi láti ìgbà tí mo ti ń ṣe agbẹnusọ fún ará ìlú àti nígbà tí mo ti ń gbógun ti àwọn ẹ̀mí òkùnkùn tí wọ́n yí Nàìjíríà ká. Èmi kò parọ́ rí mọ́ ẹnìkankan. Ohun tí mo bá mọ̀ ni màá ń sọ." Fárótìmí tún tẹ̀síwájú láti sọ wípé òtítọ́ inú nìkan ní í gba alágbára tí ó lè yí Nàìjíríà padà sí rere. Bákan náà ni àjọ tí ó ń fi ìyà jẹ àwọn amòfin tí ó bá tasẹ̀ àgẹ̀rẹ̀ Legal Practitioners Disciplinary Committee (LPDC) ti da ẹjọ́ tí Emmanuel Chambers gbé wá sí iwájú wọn nù bí omi ìṣanwọ́. Amòfin Afẹ́ Babalọlá ló ní Emmanuel Chambers yìí, ó sì gbé ẹjọ́ wá sí iwájú LPDC wípé kí wọ́n bá òun gba ọ̀nà àtijẹ-àtimu lọ́wọ́ Délé Fárótìmí, ṣùgbọ́n àwọn àjọ náà ní rárá, kò sí ohun tí ó jọ ọ́. Nínú ìwé tí àjọ LPDC yìí fi da ẹjọ́ tí kò lẹ́sẹ̀ ńlẹ̀ tí Emmanuel Chambers gbé wá síwájú wọn nù ni wọ́n ti sọ wípé gbogbo ẹ̀sùn tí Afẹ́ Babalọlá fi kan Fárótìmí kò ní nǹkan ṣe pẹ̀lú àwùjọ àwọn amòfin, ṣùgbọ́n wípé ọ̀rọ̀ tó jẹ mọ́ ìwé kíkọ lásán ni. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí. Àwọn agbébọn ni a gbọ́ wípé wọ́n ti ṣekú pa ọ̀gá ọlọ́pàá kan, ìyẹn Deputy Superintendent of Police (DSP) Abba Dan-Mallam ní olú ìlú Àbújá. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe jábọ̀, ọ̀gá ọlọ́pàá náà ti fìgbà kan rí jẹ́ agbèfọ́ba ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Katsina, ìyẹn Katsina Command, kí iṣẹ́ tó gbé e lọ sí ìlú Èkó. Lẹ́yìn náà ni wọ́n tún darí ìrìnàjòo rẹ̀ lọ ìlú Àbújá níbi tí ó ti ṣàgbákò ikú òjijì. Ṣebí Ọlọ́run Ọba nìkan ní í ṣọ́ni lọ́wọ́ ẹni tí a kò ṣọ́. Àròyé gbọ́ wípé àwọn apaniṣayọ̀ yìí yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ tẹ̀lé Abba Dan-Mallam títí dé ibi tí ó gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ẹ rẹ̀ sí kí wọ́n tó tú bájínátù kalẹ̀ fún un tí aáyán rẹ̀ fi fìdí lọlẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn PM News tó jáde lónìí. Ẹgbẹ́ Islamic tí wọ́n ń gbáradì àti ṣe ìdásílẹ̀ ilé-ẹjọ́ Sharia ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti sún ayẹyẹ ìfilọ́lẹ̀ kóòtù Sharia tí ó yẹ kí ó wáyé ní ọjọ́ 11 oṣù kìíní ọdún 2025 síwájú tí wọn kò tíì fi ọjọ́ sí (indefinite suspension). Àfihàn yìí wáyé nínú àtẹ̀jáde tí Khadimul Muslimin ìlú Ọ̀yọ́, Imam Daud Igi-Ogun bu ọwọ́ lù lónìí. Àtẹ̀jáde náà kà wípé gẹ́gẹ́ bí aṣojú àwọn Mùsùlùmí ìlú Ọ̀yọ́, èyí ni láti fi tó ará ìlú létí wípé ìfilọ́lẹ̀ Supreme Council for Sharia lórílẹ̀-èdè ẹ̀ka ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sún ayẹyẹ ìfilọ́lẹ̀ Kóòtù Sharia síwájú. Síwájú àkókò yìí ni ìròyìn jábọ̀ wípé wọ́n ti fi ìwé ìpè ránṣẹ́ sí àwọn lọ́balọ́ba, níjòyè, ọ̀tọ̀kùlú ìlú àti àwọn èèyàn pàtàkì láwùjọ bí wọ́n ti fi Ààrẹ Mùsùlùmí ìlú Ọ̀yọ́ Alhaji Tajudeen Kamorì ṣe ṣe atọ́kùn. Ṣùgbọ́n ayẹyẹ tí ó ń bọ̀ lọ́nà yìí ni ọ̀pọ̀ àwọn èrò orí ẹ̀rọ ayélujára netizens kọ̀rọ̀ ojú sí bí wọ́n ti ṣe àríyànjiyàn wípé ará ilẹ̀ Yorùbá ló ni ẹkùn Gúúsù Ìwọ̀-oòrùn, kì í ṣe ẹkùn Àríwá tí àwọn Mùsùlùmí pọ̀ sí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Akọ́nimọ̀ọ́gbá fìdíhẹẹ́ agbábọ́ọ̀lù Super Eagles ti Nàìjíríà Austin Eguavoen ní àrídájú ti fi ojú hàn wípé yóò padà sí ipò rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí gẹ́gẹ́ bí ọ̀gá àti adarí ìgbìmọ̀ tó ń ṣàkóso ẹ̀ka tó ń ṣàmójútó ìdàgbàsókè eré bọ́ọ̀lù ní Nigeria Football Association (NFF) lẹ́yìn tí orí ti bá a ṣe tí ó sì kó Super Eagles dé ilẹ̀ ìlérí àwọn tí wọ́n pegedé láti kópa nínú African Cup of Nations tí yóò wáyé ní ìlú Morocco ní ọdún 2025. Orísun ìròyìn kan ni ó jábọ̀ wípé NFF ti Eguavoen máa padà sí ẹsẹ̀ àárọ̀ ní oṣù kìíní ọdún tí ó ń bọ̀ lọ́nà yìí nípa èròńgbà ilé agbára àwọn tí wọ́n ń darí eré bọ́ọ̀lù ní Nàìjíríà. A tún gbọ́ wípé akọ́nimọ̀ọ́gbá tuntun mìíràn láti òkè òkun yóò gba iṣẹ́ lọ́wọ́ Austin Eguavoen gẹ́gẹ́ bí adarí tuntun fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles. Nínú èròńgbà Nigeria Football Association, òyìnbó tí ó bá máa gba iṣẹ́ lọ́wọ́ Eguavoen gbọdọ̀ lè tiraka láti jẹ́ kí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles perégedé fún World Cup tí ó ń bọ̀ lọ́nà. Ṣùgbọ́n èròńgbà yìí dàbí àlá tí kò lè ṣẹ rárá nítorí pé òdo ràbàtà ni Super Eagles ní nínú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó ti kọjá lórí àti lè kópa nínú World Cup tí ó ń bọ̀ lọ́nà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Complete Sports tó jáde lónìí.
Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.